Yọ̀, ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ní Krìstẹ́nì, mo kí yín gan-an ni. Ẹ̀yin tèmi ní Mùsùlùmí, mo ní mo mọ̀ kí yín gan-an ni. A kú òǹgbẹ, ẹ̀mí ó chíkà oṣù, inshallah. Mo ti sọ fún yín, mo ní màá gbé program wá tó máa ṣe wá láǹfààní. Lórí tèní, mo gbé kò bàwẹ̀ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́yin fi pé ó bàwẹ̀ jẹ́. Àáfàá mi alálùbáríkà yìí, wọ́n bá wa tàn mọ́lẹ̀ sí i, kọ́lọ́run bá wa dúpẹ́ fún wọn, kẹ́mi wọn gùn, ká mọ́ rí wọn bá. A ṣe tọdún yìí, a ṣe tẹ̀mí, tẹbítẹbí, taratara, tọmọtọmọ, tayataya, tọkọtọkọ, tí gbogbo mọ̀lẹ́bí alálùbáríkà, a jọ ṣe tẹ̀mí. Àmọ́, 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 àáfàá mi, thank you so much. Yes, èmi gain a lot from this kò bàwẹ̀ jẹ́ wáàzí. Mo wá fún ẹ̀yin ti tèmi, ẹ̀yin tèmi, mo ní kẹ́yin náà kẹ́ jórí ọ̀fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ rò pé ó bàwẹ̀ jẹ́, ẹ listen, kò bàwẹ̀ jẹ́. So mo fẹ́ kẹ́ tẹ́tí, kẹ́ ẹ gbọ́, màá wá padà wá, màá wá sọ one or two sí. Ẹ listen, please listen attentively and please remember to like and comment. Kí ni ìwọ kọ́ lẹ́kọ̀ọ́? Thank you.
Àwọn kankan wà tó bàwẹ̀ jẹ́ tá ń fúnra wa ní tough time lórí ẹ̀. Kò bàwẹ̀ jẹ́, ṣùgbọ́n à ń fúnra wa ní tough time lórí ẹ̀. An yusbiha as-sa'imu yawma siyamihi junuban. Ẹ̀yin jàmáà mi alápọ̀nlé, láti lè máa bọ̀ wá sí ìforí wá sí ìtì. Ààwẹ̀ tá a fẹ́ gbà, ó ní májẹ̀mú ṣurutu sihhati siyam, ṣurutu sihhati siyam. Káwẹ̀ Ramadan tó di ohun tó jọ ààwẹ̀ tọ́lọ́run tẹ́wọ́ gbà. Nínú fíkì wọ́n ṣàwọn àlàyé kan fún wa. Alákọ̀ọ́kọ́ ni àníyà. Àníyàn gbọ́dọ̀ wà ń bẹ̀. Li'anna siyam aw sawm Ramadan ibadatun min al-ibadat, wa la tasihu al-ibada illa bi niyya. Gbogbo ìbádà tó bá fẹ́ ṣe fọ́lọ́run àfi ká dàníyàn. Àwọn Ramadan náà ní ṣáàtù pa gbọ́dọ̀ dàníyàn ká tó máa gbà á. Tá bá fẹ́ dàníyàn yẹn, condition mẹ́ta ló so mọ́ àníyàn. Alákọ̀ọ́kọ́ ni ta'yinu niyya. Ṣẹlẹ̀ ti sọ́n sí pé àwẹ̀ tàtàwà ń bẹ, àwẹ̀ ọ̀ranyàn ń bẹ, tàtàwà ní Monday, Thursday, Ashura, Tasua, Muharram, 13, 14, 15, tàtàwà nìyẹn tí èèyàn fẹ́ fi rójú lọ́lọ́run. Àwẹ̀ ọ̀ranyàn lákàsílẹ̀ yẹn tàbí san gbèsè. Irú èwo ló fẹ́ gbà? Àwẹ̀ wo ló fẹ́ dà níyàn pé o fẹ́ gbà? Òun ni ta'yin. Irú àwẹ̀ tí mo fẹ́ gbà òun lélẹ̀. Ẹlẹ́ẹ̀kejì lábẹ́ ta'yin, ẹlòmíì ń gbà àwẹ̀ tẹ́mi ẹ̀ sọ pé, ah, èmi sọ̀rọ̀ barakata barakata yìí, alhamdulillah, Ramadan dé, agbára lọ́la jáde kí n tẹ̀lé reduce díẹ̀ sí ọ̀làwẹ̀ o, ọkàn reduce lásán ni o. Tó bá níyàn mo fẹ́ reduce, mo fẹ́ já weight, mo fẹ́ burn fat, àyè fi bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan o, ìbáàdà tààrà la fẹ́ lọ fèsì yìí o. Òun ni ta'yin. At-tabyit bi niyya. Àwọn àfọ́ ní fíkí jẹ́ pé ọgbẹ́ lálaalẹ́ ọjọ́ kọ̀ọ̀kan la máa tún àníyàn tọ̀lá náà dà. Kódà, a rí nínú àwọn àfọ́ ní fíkí tó sọ pé tó bá gbàgbé láti dàníyàn ààwẹ̀ lálẹ́ àná ègé ni ò láwẹ̀. Àìbẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan lójijì. Àwẹ̀ tàtàwà alẹ́bẹ̀rẹ̀ lójijì. Ẹlẹ́dẹ́lẹ́ nìsín kájí aníkò sóúnjẹ ẹ̀kọ̀wé lágbàlọ́gbà ní ìkú tí jẹun kan náà ó dáwẹ̀ wọ́n ìbẹ̀rẹ̀ Ramadan bẹ́ẹ̀ o. Tabyit bìníyà wà tajdidu níyà. Lálaalẹ́ la sọ pé mo tún fẹ́ gbàwẹ̀ lọ́la, ń gbàwẹ̀ Ramadan lọ́la. Question tó wá wà ń bẹ ni pé ṣé báwo la ṣe wá lọ kọ́ àníyàn báyìí? Ta ni ó kọ́ wa láníyàn báyìí? Kò ní ìdí kíkọ́, kò ní ìdí talafuz, kò ní ìdí composition content kan. Tí bí màá lù á alqalbi náà kan náà ní. Inshallah, agbára lọ́la, kò ti sọ sínú ọkàn láì sọ nǹkan jáde. Kò ní ìdí Allahumma inni uridu an asuma gadan yawma sabti at-tasi' wal ishrin min shahri, kò ní ìdí gbogbo yẹn. Ẹ̀yin bàbá wa, ṣé kí n ṣàlàyé practical ẹ̀ fún yín? Níjọ́ tẹ́ ń lọ nú balùwẹ̀, tẹ́ ẹ̀ gbáge dání, ẹ̀ wẹ̀ jẹ́nàbà. Níjọ́ tẹ́ ẹ bá ti jẹ gbèsè jẹ́nàbà, ẹ ti gbáge dání. Àníyàn tẹ́ fi gbáge dání ẹ̀hún làníyàn jẹ́nàbà. Because tí ò bá sàníyàn pé mo fẹ́ wẹ̀wẹ̀ jẹ́nàbà ni, ẹ̀ ní gbàgbé. Àníyàn tó fẹ́, ó kàn fẹ́ kẹ́ renew àníyàn yẹn pé ṣàlà lọ́la màá gbà. Tó rẹ́ lò ní oṣù tó sọ pé ó bá wẹ̀ náà wà lọ́la jàre. Ẹ̀sìn yára ìjọba Ramadan bá ń tán, ẹ wo tí wọ́n rúṣù náà ní jàre. Ṣágbàwẹ̀ lọ́la ṣá. Èmi ò rò pé mi ò gbàwẹ̀ lọ́la o. Wàláhì tó bá gba ọ̀ ní Ramadan kankan tọ́lá yẹn ò ní. Lànà sàsàm sọ pé man lam yajma' siyam qabla al-fajri fala siyama lahu. Ẹjọ́ bá ti dàníyàn pé máa tún gbàwẹ̀ lọ́la, kí ní ọ̀la tó mọ́, gbogbo àwẹ̀ Ramadan kò ní ládàá. So ẹ máa renew àníyàn yín every day pé máa tún gbàwẹ̀ lọ́la insha Allah. Nínú ta gbọ́dọ̀ mójútó, Nínú Ramadan wa, òun ni oúnjẹ òru àkákún ládàmbẹ̀mbẹ̀. Hadith sọ fún wa pé tasaharu fa inna fi sahuri barakatan. Ànábì ní ẹ̀ta díẹ̀ jẹun lóru. Ó ní nítorí pé oúnjẹ òru yẹn, àlùbáríkà ń bẹ́ẹ̀ fún yín, àlùbáríkà ń bẹ́ẹ̀. Gbogbo àlùbáríkà tẹ́ ń wá káàkiri, tẹ́ ń ṣe tahajjud, tẹ́ ń gbàwẹ̀, tẹ́ ń ṣe náfìlà, tẹ́ ń ṣe askar, tẹ́ ẹ bá jẹ oúnjẹ sàárì, àlùbáríkà yẹn máa wá fún yín ní lẹ́sẹ̀kẹsẹ̀. So ṣàwárí ní síbẹ̀ wo ní kí jẹun darí, pàtàkì jùlọ faslu ma bayna siyamina wa siyami ahlil kitabi aklatu sahur. N tó jẹ́ kí àwẹ̀ tí wá yàtọ̀ sí tàwọn Jew àti Christian, òun nípa àwọn máa ń jẹ sàárì. So bàbá wa, ẹ dákun, ẹ gbìyànjú láti jẹ sàárì, ẹ gbìyànjú ká ẹ jẹ sàárì. Kódà bẹ́ẹ̀ bá kí ń jẹun òru, ẹ sípò omi, ẹ gbé kọ́ọ̀pù kẹ́kọ̀ọ́ mú bẹ́ẹ̀, ẹ ti jẹ sàárì yẹn láti lè ní àlùbáríkà. Number one. Ẹlẹ́ẹ̀kejì, ó ní fa innal malaikata yusalluna ala al-mutasahhirin. Bẹ́ẹ̀ ṣe gbé sáàrì síwájú ẹ, bẹ́ẹ̀ làwọn màláíkà dé tí wọ́n ń ṣàdúrà fún yín pé à ó ń ṣàṣetì bí iṣẹ́ ọlọ́mbà jẹ́kọ̀rọ̀ rẹ̀ gùn, ó ń wọ́mọ ọlọ́mbà fún lọ́mọ, kò lálàáfíà. Gbogbo ń tẹ́ fẹ́ nígbà tẹ́ gbé sáàrì kalẹ̀ làwọn màláíkà máa tọrọ fún yín. Bí Yorùbá tó ní nǹkan kan jẹ́, kó torí yẹn náà jẹ́. Ọlọ́mbà Allah subhanahu wa ta'ala kó jẹ́ kó rọrùn fún wa. Ẹ jẹ́ kí sáàrì yín dìlé, ẹ tètè ṣínú. Súnà Ànábì wa Muhammad. Àwọn kankan wà tó bàwẹ̀ jẹ́ tá ń fúnra wa ní tough time lórí ẹ̀. Kò gbàwẹ̀ jẹ́, ṣùgbọ́n à ń fúnra wa ní tough time lórí ẹ̀. And yusbiha asọ́ ìmú yawma siyami junuban. Ó jẹ́ sàárì tán, ló bá tají, ló bá rí pé ṣòkòtò òun ti wet. Tí bá ń jẹ́ fún wa bá pé ha báwo yìí fẹ́ ṣe báyàwó yìí bàjẹ́, àwẹ̀rẹ̀ ìbàjẹ́ nígbà tí kìí ṣe pé o masturbate, kìí dẹ́ ṣe pé owó blue film kó tó sùn, kìí dẹ́ ṣe pé o ti kọjá ìyá ara rẹ láti máa rorò kúrò. Ó dénú bọ́ sínú balùwẹ̀ wẹ̀, àwẹ̀rẹ̀ ò bàjẹ́. Bákan náà, al-iktisal wa sabbul ma'i ala ar-ra'si lit-tabarruj. Àwọn èèyàn bá lè sọ pé ká má gbé tọ́ mi gan àwẹ̀ nítorí páyọ̀ náà. Al-iktisal, èèyàn lè wẹ̀ ní ọ̀sán àwẹ̀, wa sabbul ma'i ala ar-ra's, èèyàn lè mọ̀ọ́mọ̀ lọ da omi sórí lọ́sàn àwẹ̀ lit-tabarruj. Kò ní kankan ju pé ah, wọ́dà ilé, ó sì jáde kó lọ bomi, ó dami sórí, àbí kó wọ ẹ̀bà fún ó bá wẹ̀lẹ́ ẹ̀mẹ́ẹ̀dógún. Inna Allaha yuridu bikumul yusra wala yuridu bikumul usra. Ọlọ́run ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ mo fẹ́ fún yín, mi ò fara ní. Mo fi bẹ̀rẹ̀ pé ibi tọ́lọ́run fẹ́ ká tó fẹ́ ká àti gbẹ̀gbẹ̀ ní takwa. Ọwọ́ máa ń ẹ gbọ́dọ̀ wẹ̀ lọ́sàwẹ̀ o. Agbọ́ tí àwọn afáwa kan ní agbọ́dọ̀ wẹ̀ lọ́sàwẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ pẹ́ṣọ lọ́wọ́ wọn. Wọ́n ní nítorí pé nínú ara wa yìí, àwọn ihò kan bẹ́ẹ̀ tó ní máa wọ̀. Àwa bí wọ́n pèsè tá a bá ṣàlùwàlá, sómi ò ní débẹ̀. Ṣé Ọlọ́run máa close ihò yẹn nígbà bá ṣàlùwàlá, omi ò ní débẹ̀? A lè wẹ̀ lọ́sàn-án àwẹ̀, a lè wẹ̀ láàárọ̀. Abdullahi ibn Umar radiyallahu anhuma, wọ́n ní lọ́sàn àwẹ̀ báyìí, yóò wá mú aṣọ lẹ́yìn tó bá da omi sórí tán, yóò wá ti aṣọ bọnú omi, yóò wá gbé sórí báyìí. Àwọn ìmáàmù wa náà lè ròyìn àtàwọn tó bá lọ north, tó bá dé north ò ní ṣerú fatuwa bẹ́ẹ̀. Nígbà tó pé lọ́sàn gangan àbí lálẹ́ gan lóru, àti kẹ́ ẹ bu omi sórí fóòmù yín kẹ́ tó lè gbádùn. Nígbà tó ní wọn Sókótó, tabakun class, tó bá di alẹ́ láago 11, láago 1 òru, à ń ṣẹ̀ wá jáde láàdá omi sórí fóòmù kábàlẹ̀ sùnmọ́jú. Ẹ wá sọ fún báwo lọ́sàn ṣe rí tí ọpọlọ máa gbẹ bí wọ́n ní wọn lè wẹ̀. Mo ti gbọ́ lọ́sí fatuwa yẹn níbi tí ọlọ́mọ yẹn kan sọ wá lóko. Al-madmada wal-istinshaq min ghairi mubalagha. Á bu omi sẹ́nu lóòótọ́ láti ṣe mọ́dúnmọ́dọ̀, láti fi omi fọ ẹnu, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ púpọ̀ jù. Á bomi símú, a gbọ́dọ̀ jẹ́ púpọ̀ jù. Alhijama, òun ni ká dégò tí wọ́n ń pè ní kúbì, ká dé ìgò kó fa ẹ̀jẹ̀ jáde. Àrí tí wọ́n sọ pé aftara alhajimu wal mahjum, pé ẹni bá dégò fún yàn àtẹni tí wọ́n dégò fún, àwẹ̀ rẹ̀ bàjẹ́. Àwọn àfáà ní àdìsí ò lẹ́sẹ̀lẹ̀ tó rà nẹ́bí máa gbàwẹ̀, ó dẹ̀ máa ń dégò. Ànábì ń gbàwẹ̀, ó dẹ̀ ń dégò. Authentic àdìsí ni pé ó ń gbàwẹ̀, ó ń dégò. Àdìsí tó sọ pé aftara alhajim wal mahjum, ó ti wà mansukh, ó ti wà abrogated. Ní mo fi sọ lẹ́ẹ̀kan pé ìmọ̀ ló ní àdínì ọgbọ́n ògbé. Àwọn àfáà ní àlè àtàbárò bidam. Àtàbárò bidam ni pé ẹni ẹnìkan bọ́ lọ́wọ́ ní ká wá fún lẹ́jẹ̀. Àwa ní agbègbè àlàǹgbà ẹ̀ báyìí, wọ́n ṣe ọlọ́run fọ̀run kẹ́ o láti kú afúnlẹ́jẹ̀ mọ̀nà tí ó bá ti ní àfẹ́ tí àwa pé káwa náà wá gbá káfẹ̀jẹ́lẹ̀ tán kó má di wàhálà. Bákan náà, ṣọ́mù tí mo fẹ́ jáde ní ìsinmi, fẹ́ lo perfume lẹ́nu mi, àwọn àdìmọ́ tó kún má yẹ kí perfume yẹn rùn sí mi, má fi sí mú ni, kì í ṣe pé kó má lo perfume. Aliktihal, ẹni bá ń gbá àwẹ̀ lè létí o. Alihukna, ẹni bá ń gbá àwẹ̀ lè gba abẹ́rẹ́, ṣùgbọ́n àwọn professional ló lè sọ yẹn ju o. Irú abẹ́rẹ́ wo ni o? Ṣé ìṣàbẹ́rẹ́ tó máa fi bọ́ sí nígbà míì, ẹni tó wà lọ́sítírù nígbà míì lè má jẹun for one week tí ó sì mọ yóò dára wà ń ta lọ. Tó bá lọ jẹ́ abẹ́rẹ́ bẹ́ẹ̀ lọ gbà ọ́ gbà wẹ́ ó tó yóò bọ́ọ̀lù tuntun ojoojúmọ́. Ẹ̀kan sọ́dọ̀ àwọn ìmọ̀mù wa, wọ́n ṣàlàyé fún àwọn tó tọ́ wa bí wọ́n ṣàlàyé fún asiwak.
A lè rún pákó. Argument wá lórí pé ṣé bí pákó náà ní toothpaste. Àwọn afáàjẹ́ pé wọ́n pé toothpaste yàtọ̀ sí pákó, because taste tẹ́ fẹ́ rí nínú pákó natural ni. Tí toothpaste bó bá ṣe òun tán láàrin 30 minutes, àwọn toothpaste kan wà tó pé wọn náà tún máa lá ṣúgà lẹ́yìn 30 minutes, tí wọn náà mọ̀ pé lẹ́nu ẹ̀ òun lá ṣúgà. Tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, ẹjẹ́ restrict àwa ara wa sínú pákó. Fẹ́ni tó bá fẹ́ rún pákó, ẹ má jẹ́ ká ṣe àdísì yẹn gbọ́ pé òórùn ẹnu aláwẹ̀ ó tẹ́ Ọlọ́run lọ́rùn ju àlìmísìkí lọ. Ló bá dé ọ́fíìsì náà fọwọ́ bomú. Rárá, ìyẹn kọ́ o. Bó ṣe lè mú kó fọ ẹnu yẹn tó pẹ̀lú pákó, òórùn tó tún jáde ibẹ̀ yẹn náà ó tẹ́ Ọlọ́run lọ́rùn ju àlìmísìkí lọ. Tí àdísì yẹn sọ nìyẹn. A lè gbé itọ́ mi, ṣùgbọ́n àwọn àfáà kan sọ pé nígbà míì tó ń gbẹ bá ń gbẹ ẹlòmíì, á wá fa kẹ̀lẹ̀bẹ̀ jáde. Ẹlòmíì lè fa kẹ̀lẹ̀bẹ̀ jáde torí pé òun gbẹ́ngbẹ́, á wá lọ fa kẹ̀lẹ̀bẹ̀. Sọtíkẹ̀ yẹn bá kún ẹnu ẹ̀ agbè mi, ìyẹn jáwẹ̀ ni o. Aláwọn afá wa onífíkì tó sọ bẹ́ẹ̀ pé tààmúdù nìyẹn, ó mọ̀ ọmọ lọ fà wá ni. Tó bá lè ti fà wá bẹ́ẹ̀, àrẹ abalẹ̀ lọ́ fi sọ pé ẹni tí ò gbọ́n ni àwẹ̀ ń gbò. Alkehu gẹ́r al-mu'tamad, èébì tó jáde wá fún ẹ̀ náà, àfá onífíkì wọ́n ní tó bá ti jáde wá fún ẹ̀, kò bá àwẹ̀ jẹ́. Ṣùgbọ́n èyí tá a pè jáde yẹn bá àwẹ̀ jẹ́. Ó gba àwẹ̀ tán, ó ti gbàgbé, wọ́n ti gbé ráìsì kalẹ̀, owó tán, ó jẹ wà, ó ti mú mineral lé láti ah la ilaha illallah. Ó máa ń gbàwẹ̀ wọn lọ́lọ́run fẹ́ fún ẹ lóúnjẹ ni, barakallahu fi ọ̀run kan wọ́n láti fún ẹ tó bá yẹ kó o mọ̀ ọmọ ṣe, ṣùgbọ́n lọ́wọ́ bá fẹ́ fún ẹ lóúnjẹ tí ò fẹ́ fún ẹ lómi tó jẹ búrẹ́dì tán lọ́wọ́ sọ fún ìmọ̀ alùpùpù ẹjọba ń gbé ọ́ mi kẹ́ ẹgbàwẹ́ àfà ọgọ́ ògbọ́dọ̀ mú mi yẹn o, ó di sokú dalẹ́ nìyẹn. Kọ́lọ́kọ́ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo fẹ́ padà sí, mo fẹ́ round up lecture yìí níwọ̀nba. Ẹ má jà ṣe jura wa lọ o, ẹ má jà nánà àpà o, ẹ já àwọn èèyàn lọ́wọ́ gan. Ebi ń bẹ́ nílùú, ebi ń bẹ́ nílùú. Afọ àwa kan bóyá bí 2 or 3 years ago, wọ́n mú ọ̀rọ̀ kan wá, ó rẹ̀ pé àwọn èèyàn ṣì wọ́n gbọ́, tàbí kí n sọ pé ibi táwọn èèyàn gbọ́ wọn lọ nìyẹn. Ibi tèmi gbọ́ wọn lọ tó ní mo fẹ́ ṣàlàyé. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn program pan sponsor, ká suspend díẹ̀, ká fowó yẹn bọ́ àwọn èèyàn, ká fi owó program stand sponsor ká fi bọ́ àwọn èèyàn. Many people misunderstood this statement, but ẹ jẹ́ ká jọ wo ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin bàbá wa lẹ́jọ́ jòkó yìí. Apẹ̀rẹ̀ ní zuhur, Allahu akbar, Allahu akbar, àwọn èèyàn wa ìyá súnà ti Ìjẹ̀bú Òde ló ṣe yẹn. Lẹ́yìn kan lẹ́sẹ̀kẹsẹ̀ náà, Allahu akbar, Allahu akbar, ìyá súnà ti Ìbàdàn, Allahu akbar, Allahu, láàrin ìṣẹ́jú mélòó kan fún sọlátù zuhur. Owó tí wọ́n fi sponsor àdán yìí kì í ṣọ́rọ̀ 100,000 o. Àdán ẹyọ kan kì í ṣe 100,000 o. Pé wọ́n pè é, kí ló dé tá àkówó yẹn ká wo àwọn tẹ́bí ń pa? Mo kàn ya síbi ìrún ni, àmọ́ ibi tá à ń ti ń ná àwọn owó kan láti fi sponsor àwọn programs kan, ebi ń pa àwọn èèyàn lu gan. Mi ò mọ̀ bóyá ti kárí pé nínú tọ́lọ́mù òfin tètè destroy Fìràwọ́nà náà, ó ń bọ́ àwọn aráàlú Mísírọ̀, ó ń bọ́ àwọn aráàlú Mísírọ̀, torí pé nígbà táwọn Musa alayhi salatu wassalam tó sọ fọ́lọ́n pé Ọlọ́run bá mi mú, qala qad utita su'laka ya Musa, Ọlọ́run ní ẹ̀ Musa, mo ti gbádùn rẹ̀. Wọ́n ní Musa wá dúró pé Ọlọ́run kò kú, mi ò rí destroy Fìràwọ́nà yìí kó ń gbà yìí sí ni. Wọ́n lọ́lọ́run ní tó ń ṣe ní pé gbogbo aráàlú ọdún ẹ̀ náà ti ń jẹun, àwọn ó ń bọ̀ wọn. Ẹ wo ẹ̀ṣẹ̀ tí Fìràwọ́nà ń ṣẹ̀, ẹ wo ohun tó fi ń dá Ọlọ́run lọ́rùn. Not until tí Musa ṣe wá sọ pé Rabbi atmis ala qulubihim, Ọlọ́run bá mi bí ọkàn tí ń fi ń ṣàánú àwọn èèyàn tí fi fún ọ lóúnjẹ. Nígbà náà ni Fìràwọ́nà ṣe wà pé wá ń bì á, ẹ máa wá jẹun bí, ẹ máa jẹun bí, kò sáyé oúnjẹ mọ́. Níjẹ́ náà ni destruction ẹ̀dẹ́ fẹ́ jọ. Ẹ jẹ́ ká fáwọn èèyàn lóúnjẹ nítorí Ọlọ́run. Ebi ń pa aráàlú, ẹ má nínú apá ẹ. Gbogbo ń tẹ́ bá mọ̀ kó lè fàṣà ìtọ́nù fún yín, ẹ jìnnà sí towards a rewarding Ramadan lásọ̀. Gbogbo ọ̀nà tẹ́ bá fún mọ̀ pé ẹ má jẹ́ kí àfikàrù já lẹ́nu yín ní gbogbo ìgbà. Bó bá mọ́ odidi Quran wá sáà, subhanallah wa bihamdihi, sàdákà ẹyọ kan tẹ́ bá ṣe ní Ramadan, ẹ lè rí ládàá rẹ̀ gbà àtúnfi ní Ramadan mi. So báwo lèmi àti ṣe fẹ́ lo Ramadan yìí tí a rọra manage níwọ̀n bá tí ò ní yọlẹ̀? Islam ò dẹ̀ fẹ́ ká jẹ́ àjẹranjú náà. Ó jẹ́ sàrí tó lọ wọ́n wó bọ́n, wọ́n wó bọ́n. Islam ò fẹ́ yẹn náà. Bí ó ṣe fẹ́ ká jẹ́ àjẹranjú yẹn náà ní sáàrì níṣinú náà ló wọ́n nu wa pé ká lè ní ààyè láti kírun. Hadith kan sọ wípé ní gbogbo ẹni tó bá dúró lẹ́yìn imam tí imam fi kírun tán nínú Ramadan, tó dúró lẹ́yìn imam tí imam fi kírun tán, Ọlọ́run kọ́ ládàá pé gbogbo òru ló fi ṣe náfìlà.
Àwọn mọ́ṣáláṣí ẹgbẹ́lé wa táwọn náà mọ̀kùn wákọ̀ sọpá Allahu Akbar, ẹnu mọ̀gbẹ̀rẹ̀ wọn lọ́dọ́ mọ̀dí ha màtá ní Allahu Akbar, Yasin Allahu Akbar. Sẹ́nu mi gbà kọ́lọ́hun ní gbà, ó máa gbà á, Ọlọ́run á gbà á, ẹnu ẹni kò gbà á kọ́lọ́hun ní gbà wọn kan. Ṣùgbọ́n ṣáà tanra wa jẹ́. Itikaf ń bẹ nínú Ramadan, ẹ jẹ́ láti sinmi ní ká ti máa prepare fún journey yẹn. Ẹ má gbàgbé bí tá a ti bẹ̀rẹ̀, ibẹ̀ náà la fẹ́ forí ẹ̀ tì sí la'allakum tattaqun. Afẹ́ àtẹ́ni ìpáyọ̀ Ọlọ́run ni, afẹ́ dẹrú Ọlọ́run. Báwo lè yẹn ṣe wá dẹrú Ọlọ́run? Ibẹ̀ ni mo forí wá àti náà ti sí. Torí mi ò mọ ohun tó ń dá wa lálẹ́ láàrin wa lára pé wọ́n róṣù, wọn ò rí oṣù. Wọ́n ti gbé ìlànà kalẹ̀ fún wa, Islam ti wà nílẹ̀, ó ti létò. Àfi ká tọ̀ bí Islam ṣe ní ká tọ̀ ọ́, ká dẹ̀ gbà fáwọn tọ́lọ́ wọn bábá ní kí wọ́n yàn sóyè. Bí ọba kan èmi lẹ́ni tó bá lọ́n bá kára pé yọ kàn mí, pé mi náà wà nínú committee yẹn, yọ kàn mí, kí máa torí pé committee wo ló wà ń bẹ̀, àwọn Haúsá, àwọn Yíbò ní wọ́n wá jẹ́ àmì òfáwà, àwọn Yorùbá tí kìí ṣe ní ìjọ tiwa tí ń dàwárù nù.
29 يوما حل شهركم صوموا لرؤيته يا قومنا صوموا.
Aróṣù lóṣòdì, ẹ dákun, àwọn tí wọ́n wà lóṣòdì láwọn oróṣù, ará ṣógúnlẹ̀ lóhun ọ̀gbàwẹ̀. Irú sọ́mọ̀ wo la wá ń lò? Ìfẹ́nu ti wà nù yẹn. Ìsáyẹ́dà kó jẹ́ pé àgbọ́rọ̀ sí lórí wa lẹ́nu, tàbí kó jẹ́ pé ń tá a kà á lò ó. Àkọ́kọ́, ẹ jẹ́ ká lọ mọ̀ náà pé oṣù ojú ọ̀run 29. Mélòó ni mo pè é jọmọ́? 29. Ó yàtọ̀ sí Gregorian calendar, bóyá February ní 28, kìíní kan 30, kìíní kan 31. Oṣù ojú ọ̀run 29 ni. Wa in ghumma alaykum, tí sánmà ò bá clear, lè máa sọ di 30. I think we should also take a minute to reflect on some of the things that are causing problems in our society. Ah, agbàwẹ̀ 2024, 29, 2023, 29, 2022, 29. Àwọn Hausa yẹn ọ̀lẹ́nu wọ́n jáde. Èwo ni 29, 29, 29? Ah, 30 láwẹ̀, 30 kọ́ láwẹ̀ o. Àdìsí sọ pọ́nyàn pọ́nyàn pé ash-shahru tis'un wa ishruna yawman. Alábìjẹ́ pé wọ́n pé 29 days lóṣù sánmà. Tẹ́ ẹ bá rí tí ò bá clear ló ń di 30. Ẹ tọ́lọ̀ bá ní kò clear ní 2024, ayákùnmọ̀lá, ó lè ní 2025 náà kọ́lọ̀ tó ní kó má clear. Ó lè ní 2026 kọ́lọ̀ tó ní kó má clear. Èyí táwọn ń ṣe táwọn sọ pé tẹ́bá wo dáadáa níjọba tí ń dábọ̀ yìí, ọdún kan 29, ọdún kan 30, ọdún kan, àpò ara tiwa nìyẹn, yẹn ò lẹ́rìí inú ẹ̀sìn o, torí sánmà ọba Allah ló ń determine ẹ̀. Ọdún kan 29, ọdún kan 30, ọdún kan 29, ọdún kan 30. Mo ń bọ̀ wá síbi technology níwọ̀nba, so ìyẹn ò lẹ́rìí bẹ́ẹ̀ 29, 30. Ìkànnù ẹlẹ́ẹ̀kejì inú tó jẹ́rìí Islam ò fẹ́ táwọn fi ń dá wàhálà alẹ́, òun ni káwà kan lọ pé ṣúrúkú báyìí, apẹ́ rúkúdú nìkan máa sọ pé ẹwọ́ ṣe arúkùnlá ẹ̀ oṣù jọ méjì ni ẹwọ́ dáadáa, àbí bàbá náà wà jáde pé oṣù jọ mẹ́ta rèé. Àwọn àlàndá ara lè fúnra wọ́n ṣe rú ẹgbẹ́ ayé Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n ní oṣù yìí táwọn yìí oṣù jọ méjì ni oṣù jọ. Ànábì ní ẹ má dára yín láàmú, àìfi size oṣù dìtà ní oṣù yẹn náà tún wà nù tàbí dáwà lálẹ́ fúnra wa. Alájì ẹ dídẹ́gẹ́ oṣù fọ́mọ yẹn, wallahi àwọn arábí yìí wọ́n iṣẹ́ yẹn rẹ̀, oṣù bá ń wò yìí oṣù jọ karùn-ún ní adẹ́bẹ̀rẹ̀ àwẹ̀ lánàá, kí ló dára ẹ̀ láàbùkù? As-sawmu yawma tasumunahu wal-fitru yawma tuftirunahu. Níjọ́ tẹ́ ẹ sọ pé ẹ bẹ̀rẹ̀ àwẹ̀, tẹ́ ẹ fìfẹ́ ẹnu bẹ̀rẹ̀, tẹ́ ẹ fi ọ̀rọ̀ ẹ̀sìn bẹ̀rẹ̀, tẹ́ ẹ gbọ́rọ̀ sáwọn àfáà yín lẹ́nu, àwọn aláṣẹ ilẹ̀, níjọ́ tẹ́ ẹ mú tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ àwẹ̀, ìjọ ìnáà lọ́rọ̀ bẹ̀rẹ̀ sí káwẹ̀ fún yín. Àìfi size oṣù láti fi determine àwẹ̀. Naam, ikmalu iddat Sha'bana 30 yawman. Tó bá ti di pé ojú sánmà ò bá clear, àdísì ní ẹ̀sọ́ di 30 instead of 29. Ló fi sọ fún wa ibẹ̀ ní fala tasumu hatta tarawhu, ẹ má gbààwẹ̀ àfi tẹ́ ẹ bá rí oṣù. Fa in gumma alaykum fa akmilu al-iddata 30. Tí sánmà ò bá clear, ẹ̀sọ́ di 30. Ok, èwo ni ká wá lò? A máa gbọ́rọ̀ sí ìmáàmù wa lẹ́nu. Tí ìmáàmù bá ti sọ pé kò sáwẹ̀ lọ́la, wallahi Ọlọ́run ti ṣe ìrọ̀rùn fún wa púpọ̀. Àfẹn tó bá fẹ́ ṣèfẹ́ lókù tó o bá gbọ́ títí 7, 8 before 10, yàbí imam Sultan máa jáde wá ààróṣù o, Sultan máa jáde wá ààróṣù o. Ebi mọ ibi tí wàhálà ti dé. So ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ pé a máa bẹ̀rẹ̀ àwẹ̀ ìsáyẹ̀dà ká róṣù tàbí ká jẹ́ kí ṣàbánu ó pé. Ẹlẹ́ẹ̀kẹta, ó náà ní wípé ókè a ní ṣàbánu pé a bẹ̀rẹ̀ àwẹ̀, ǹjẹ́ a lè fi scientific discoveries àbáwọn devices yẹn pé wọ́n gbé machine kan jáde, Wọ́n fi rí oṣù ṣáàlẹ̀ fi bẹ̀rẹ̀ àwẹ̀. Àwọn afáà ní a lè da ìmọ̀ technology nù, ṣùgbọ́n technology fẹ́ ran súnnà lọ́wọ́ ni. Technology kọ́ la máa à ní pa ọ̀rọ̀ ànábìtì káwá jókòó ti technology. Wọ́n lo technology ní Saudi, tó bá ti tásìkò láti wá oṣù, ìtawà ò lè tètè rí, technology lè rí. Tó bá rí bẹ́ẹ̀, a lo súnnà, a fi technology support ẹ̀. Eléyìí kò sí takò níbẹ̀, ṣùgbọ́n ká tí wọ́n bẹ̀rẹ̀ technology láti first of Shaban pé a fẹ́ lọ fi wá oṣù Ramadan àbí láti ní rọ́jọ́, ìyẹn máa rubbish súnnà ni. Kò dẹ̀ ní fún wa ní ìgbìyànjú láti lo ohun tọ́lọ́wọ́ bá Allah àtànábì ní ká ṣe. Tó bá rí bẹ́ẹ̀, kò sí tó burú ní technology, tó rọ́pọ̀lọpọ̀ gbèsè ayé wa lẹ́ni technology ti advance débi pé wọ́n assist wa láti rí ẹ̀sìn wa ṣe. Èyí tó kù òun ni hisab, alhisab, kájòkó ká calculate, ká ti calculate kalẹ̀ pé ìgbà báyìí ni. Tẹ bá wo báyìí, ẹlòmíì ń lo yẹ̀pẹ̀, ẹlòmíì ń lo kíní kan, ẹlòmíì tẹ bá bí wọ́n pé kí lẹ lò, wọ́n ní àwọn ṣàti calculate ní táwọn fẹ́ ni. Àwọn afáàtakùn yẹn pé ìyẹn wọlé. Kò sí ìtìmáàdù lórí hadith, lórí rúyà, kò sí ìtìmáàdù lórí ìkìmáàlù Shaban calculation. Kò sí ààyè fún calculation nínú Islam. Abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala kó tún alámọ̀rí wa ṣe, kó má ba alámọ̀rí wa jẹ́.
Àmín.
Yes, ẹ̀yin tèmi, that is it. Like kọ́ fídíò yìí, comment fún àáfàá mi ní àdúrà. Ok, ẹ̀yin tí tèmi, ká tó lọ, mo fẹ́ sáré ṣe ìpolówó one or two nínú àwọn herbal tí On Point by Two tó ń tà fáwọn èèyàn, táwọn èèyàn dẹ̀ ń jórí ọ̀fẹ́ ẹ̀ dáadáa. Malaria, that is ibà. Kí ló fi ń tọ́jú ibà rẹ? Ṣé chalk ni wọ́n ń jẹ ló fi ń tọ́jú ibà rẹ? Àgúnmu tiwantiwa yìí, ó ṣe oògùn tí wọ́n ń pè ní malaria, ó ti ń ṣe oògùn tá à ń pè ní anti-malaria, two in one, two in one. Ṣe rí chalk tẹ́ ń kó jẹ yẹn, ẹ mọ̀ wọ́n fún yàn ní oògùn, wọ́n á ní oògùn malaria ni o, àbí wọ́n lè fún ẹ ní anti-malaria. Oògùn yẹn gan tí wọ́n fún yín gangan, sickness ni on its own. Ó máa lọ wú sickness kan jáde, wàá bẹ̀rẹ̀ sí ní nauseate bí aláboyún. Kò sí yẹn nínú tiwantiwa. Tó bá lò fún malaria, bá malaria yẹn ó lọ píám ni. Tó dẹ̀ fẹ́ lò fún anti-malaria, ó ní bá ṣe ní kó máa lò. No exaggerating, èmi ò kí ń exaggerate. I'm telling you, 10 years ó wà ń bẹ̀, ògbúrò ibà. I'm telling you. Bẹ́ẹ̀ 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 lọ. Bẹ́ẹ̀ náà ni a ní oògùn BP. Mi ò fẹ́ sọ èdè Gẹ̀ẹ́sì ló jẹ́ kí n máa ronú síbẹ̀. A ní oògùn BP, ẹ̀jẹ̀ ríru, oògùn ẹ̀jẹ̀ ríru. Bẹ́ẹ̀ ni ti ìtọ̀ ṣúgà. Yes, bẹ́ẹ̀ ni èyí tó máa help ẹ fún prostate level ẹ, and so on and so forth. Ẹ̀yin tí tèmi, but when it comes to BP, diabetes, prostate, kidney, cholesterol, number one on the list, check lifestyle, check nǹkan tó ń jẹ. Àwọn yẹn gangan ló ó lè jẹ́ hereditary. The second part of it òun ni lifestyle àti nǹkan tó ń jẹ. So fún àwọn herbal yìí láti ṣiṣẹ́ fún ẹ, you need to cross check pé kí ló ń jẹ. Even ordinarily, ẹ̀yin tèmi, it is not all about pé a fẹ́ tajà. Tó bá check lifestyle ẹ àti nǹkan tó ń jẹ, nǹkan tó ń ṣe, you may not have problem pẹ̀lú gbogbo illness yìí. You may not have problem, you understand? Ẹ̀yin kan, ẹ ti sọ ikùn yín di dumping ground, ẹ dẹ̀ mọ̀ pé ó máa wá ní èsì lọ́jọ́ ọ̀la. So kò kí ń ṣe herbal ìbálòpọ̀ ẹ, mo fẹ́ kó gùn, mo fẹ́ kó fẹ̀, mo fẹ́ kí n mọ pẹ́, kì í ṣe pé òun nìkan ni mo gbé wá sórí social media o. Ó kàn jẹ́ pé nítorí topic tí mò ń ṣe ló fi dàbí pé mo máa ń sábà sọ yẹn. So ìwọ tó bá nídìí anything, any of the above, tó bá jẹ́ pé line mi ni, màá ní welcome, bá a ṣe ń ṣe, bá a ṣe ń ṣe lélẹ̀. Tó bá jẹ́ pé line mi kọ́, màá ní rárá, tẹ̀síwájú. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. This is On Point by Two, always using my words to help others. Màá mọ̀ retí yín o lórí WhatsApp is 07015100651. Bye for now. Ire o.